Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjírẹ́bí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ òní. Ẹ̀rí pé oṣù December ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ láṣọba mi aláwùrábí. Àwa la máa rí ẹ̀yìn oṣù December, December ò ní rí ẹ̀yìn wa lọ́la ànábìwa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ọdẹ òdùbí àjírẹ́bí. Ẹ wò ó, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé lábala lábala ládì ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ òun ni a ti kọ́kọ́ yànnàná gbogbo àwọn kókó orí ìròyìn yẹn fún yín ká tó wọnú ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Abala ìkejì la máa ṣe bẹ́ẹ̀ fi ẹsẹ̀ kan dé orí pápá, ìyẹn la pè ní abala látòrí pápá BGI TV. Níbẹ̀ láti ṣàlàyé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá fún yín láàárọ̀ òní, torí pé tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Bẹ́ẹ̀ náà ni abala tá a ti máa láǹfààní láti gbé àlejò wa wá, ìyẹn alálàyé wa, láti bá wa pẹ̀kẹ́ lu ọ̀kan lára àwọn ìròyìn tá a bá mẹ́nubà láàárọ̀ yìí. Ìyẹn náà ò ní ṣe bẹ́ẹ̀, kò ní gbẹ̀yìn. Ẹ̀yin ni kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé o, ká tó rìn jìnnà, wípé a wà lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ìyẹn lórí Facebook, lórí ẹ̀rọ ayélujára Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube page wa láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, a wà ń bẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ ní ẹ tẹ̀ sójú ẹ̀ kẹ́ lè máa rí bí a ṣe ń ṣe lápá bí, ìyẹn nípa ti TikTok àṣejẹ́ lápá bẹ̀ náà láti wí fún yín yẹn. Àyè wá ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní wa àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ nípa ti ìpolówó ọjà ẹ̀ kájé lè máa bùgbàjẹ fún yín. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ̀yin náà wá dán wa wò kẹsì pé dídùn lọ́sàn á sọ fún yín. Owó tí ò ṣe ní léegun ẹ̀yìn ní owó ìdákọ̀mọ́ lásán ni. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n lẹ́ẹ̀kẹ́ gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí yẹn, òun kẹ́ láǹfààní láti ṣe àkálẹ̀ rẹ̀. Ẹgbẹ́ wábì kan kẹ́ kọ́ sí kẹ́ gbàbẹ̀ kan sí wa, kẹsì rí pé ìrọ̀rùn ló máa bá dé fún yín. Ọdún ni mí, omi kì í ṣàìmọ̀ fọlọ́kun, torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn tá a mú wá sóde fún yín láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ tí mo bá ti máa ń ṣe wípé láti abala látòrí pápá BGI TV láti máa kọ́kọ́ yànnàná ẹ̀ fún yín ká tó wọnú àwọn ìròyìn wa lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti mọ̀ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde tàbá ń sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ká tó wá tẹnubọ ọ̀rọ̀ dáadáa, ìyẹn ti ròyìn, ẹ má gbàgbé o láti ṣe eré ìdárayá, torí eré ìdárayá a máa ṣe àgọ́ ara yín láǹfààní. Èyí tẹ́ ẹ bá ti ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣe kan láàárọ̀ yìí, ẹ gbìyànjú kẹsà tètè lọ ṣe ẹyọ kan. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé nípa ti ìdíje Kò mẹ́sẹ̀ yọ fún ìdíje àwọn agbábọ́ọ̀lù obìnrin ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn Women's AFCON 2024. Ẹ̀jẹ̀ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti yanyan, ni wọ́n ti perégedé fún ìdíje náà, èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco lọ́dún tí ó ń bọ̀. Eléyìí ló wáyé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, ni wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Cape Verde lánàá ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ṣẹ́gun wọn, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá àmì ayò 2-1 ní alẹ́ àná. Ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ òun ló yọrí sí àmì ayò 5-0 ní orí pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá, tí ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Lápapọ̀ báyìí, orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons, wọ́n ti perégedé pẹ̀lú àmì ayò 7-1 ni wọ́n fi lápapọ̀ ni wọ́n fi perégedé nígbà tí wọ́n kó ti tẹ́lẹ̀ àti ti tí wọ́n ṣe lánàá tí wọ́n kó papọ̀ ni wọ́n fi mú jáde. Ní báyìí, orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, wọ́n ti yanyan fún ti ìdíje àwọn obìnrin WAFCON, èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Ẹ dẹ̀ má gbàgbé, ìdíje yìí ló bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1998, gẹ́gẹ́ bí ìwé ìtàn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti yanyan lára wọn láti rí orílẹ̀-èdè olùgbàlejò Morocco, orílẹ̀-èdè South Africa, DR Congo, Tunisia, Ghana, Botswana, Algeria àti àwọn orílẹ̀-èdè mìíràn bíi Mali, Tanzania, Senegal àti Zambia. Gbogbo wọn yìí ló ti yanyan fún ìdíje àti àwọn obìnrin WAFCON tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ ọ. Ìyẹn ni ọ̀rọ̀ oríire fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n nífẹ̀ẹ́ àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí. Ó yá, ẹ jẹ́ ká sára ṣàṣà ká lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín nípa Victor Osimhen. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Zola, ló ti sọ di mímọ̀ wípé òun gbàgbọ́ wípé tí wọ́n bá lè ra Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, á ṣe àǹfààní ńlá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò wípé olóríṣiríṣi lòun ti ń gbọ́ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì lórílẹ̀ àgbáyé ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Victor Osimhen, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe kan òun gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí òun ti ṣojú wọn rí orílẹ̀-èdè Nàìjíríà, ìbá dára ẹ bá wa bá Victor Osimhen sọ̀rọ̀ kó lè darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ má gbàgbé, Mikel náà ti fi ọgbọ́n ọgbọ́n, ó ti fi pàrokò fún Victor Osimhen wípé kó máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n lọ́wọ́ yìí àti mọbi tí ọ̀rọ̀ ṣe fẹ́ yọrí sí lórí ọ̀rọ̀ Victor Osimhen. Ẹ má gbàgbé, ó ti kọ̀ láti tọwọ́ bọ àdéhùn láti fẹsẹ̀ rẹ̀ lójú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bákan náà, ọdún tó ń bọ̀ ní àdéhùn rẹ̀ yóò tẹnu bọ epo. Eléyìí ni gbogbo àwọn èèyàn fi ń wòye wípé ó dà wípé Victor Osimhen máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ṣùgbọ́n ibi tí ó ń lọ ni kò tí ì hàn báyìí, pẹ̀lú bí àwọn agbábọ́ọ̀lù gbòógì gbòógì bí wọ́n ṣe ń ṣẹwọ́ sí lára wọn láti rí ikọ̀ Chelsea tí wọ́n ní kó máa bọ̀ láti wá ró ikọ̀ agbábọ́ọ̀lù náà lágbára lọ́wọ́ iwájú. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ògo àgbáyé Lionel Messi tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀. Kò tí ì tán síbẹ̀ o, ó tún gba àmì ẹ̀yẹ kan ní àná nígbà tí wọ́n fún Lionel Messi ní àmì ẹ̀yẹ kan tí wọ́n pè ní Times 2023 Athlete of the Year ni wọ́n fún Lionel Messi lánàá lẹ́yìn tó ṣe dáadáa nínú ìdíje MLS. Bákan náà, lẹ́yìn ìgbà tó tún fi ìtàn balẹ̀ láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or ẹlẹ́ẹ̀kẹjọ ni wọ́n fi ro gbogbo ẹ̀pọ̀ ń pé ẹ wò agbábọ́ọ̀lù yìí, òun gangan ló yẹ kí a fún ní àmì ẹ̀yẹ yìí. 2023 Athlete of the Year òun ni wọ́n fún Lionel Messi, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbé jáde lẹ́yìn àná tó sì fi ojúléde ní èní wípé gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n fún Messi láti ṣe kíni, àti pé lára nǹkan tó fi fún Messi òun ni pé ó ṣe ìwúrí fún àwọn ènìyàn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí bó ṣe ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ ní Argentina láti gba ife ẹ̀yẹ àgbáyé World Cup lórílẹ̀-èdè Qatar. Oríṣiríṣi nǹkan ló ṣàrò mọ́ Messi lára. Kódà wọ́n fi àwòrán rẹ̀, wọ́n fi sí iwájú Times Athlete of the Year newspaper yìí, wọ́n fi síwájú ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó gba àmì ẹ̀yẹ náà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn nípa ti ọ̀rọ̀ Messi tí wọ́n ṣẹ̀ fún ní àmì ẹ̀yẹ tuntun kan. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú láàárọ̀ òní.
Lórí ọ̀rọ̀ ìròyìn eré ìdárayá tàti mú wá sí etí ìgbọ̀nyín, orí ló kọ́ Arsenal yọ lánàá o. Wọ́n fẹ́ fa aṣọ iyì mọ́ wọn lára, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Wolves, ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù Luton jàre, anyway àgò, ṣùgbọ́n Ọlọ́run ni kò jẹ́ kí wọ́n faṣọ ya mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lára lánàá. Ẹ wò ó, ní báyìí, pẹ̀lú àṣeyọrí tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ṣe tí wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-3, òun ló mú wọn wà ní òkè téńté, wọ́n sì wá ń la ẹni tó wà lẹ́yìn wọn, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọ́n là á pẹ̀lú àmì 5. Ṣùgbọ́n rántí o, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wọn ti láǹfààní láti gbá tiwọn, Manchester City náà wọn ti láǹfààní láti gbá tiwọn. Tí wọ́n bá láǹfààní láti gbá tiwọn, ó ṣeéṣe kí àlàfo yẹn kó ṣe bẹ́ẹ̀ kó dínkù láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lẹ́yìn wọn. Eléyìí ni a tún fi ń sọ di mímọ̀ pé ọpẹ́lọpẹ́ Bukayo Saka, Declan Rice, àwọn ṣe gudugudu méje yàyà mẹ́fà ó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton lánàá. Bákan náà, aṣọ́lé wọn yẹn, goalkeeper David Raya, ó ṣe àwọn àṣìṣe kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Luton rí góòlù 2 gbá wọlé. Ẹ wò ó, ìyẹn ti lọ, ó ti lọ nìyẹn. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n padà jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton lánàá. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú fún yín ní gẹ́gẹ́ bí a ti ṣe ń kọ ìwé rẹ̀ láàárọ̀ òní. Eléyìí ló tún ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti akọ́nimọ̀ọ́gbá wọn. Ǹjẹ́ lọ́wọ́ yìí, ìròyìn ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọn yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ní alẹ́ òní. Àwọn méjèèjì náà ní Rodri àti Jack Grealish. Àwọn méjèèjì yìí, wọ́n ní wọ́n ti gba káàdì ìkìlọ̀ yẹn, yellow card, wọ́n ti gbà á pé 5. Ẹ ti mọ̀ pé tó bá ti gbà pé 5 báyìí, wọ́n ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ náà fi ìdí múlẹ̀ wípé àwọn méjèèjì yìí, wọ́n ní láǹfààní láti kópa lẹ́nìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ọ̀rọ̀ tó ń lọ lọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní ìrọ̀lẹ́ òní, alẹ́ òní, nínú ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL. Ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ àwọn akẹgbẹ́ wọn, ìyẹn Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ sí ikọ̀ Manchester United? A ti mọ̀ wípé lọ́wọ́ yìí, nǹkan ò rọgbọ fún Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ lọ́tún sọ lọ́sì. Lánàá gan, mo sọ fún yín wípé ẹnìkan ti sọ di mímọ̀ pé tí Erik ten Hag bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta léra wọn, ó ṣeéṣe kí wọ́n fi ọwọ́ òsì júwe lé fún kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Lọ́wọ́ yìí, Erik ten Hag tí ọ̀rọ̀ náà kàn, ó ti sọ̀rọ̀ sókè, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn agbábọ́ọ̀lù mi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti bá mi sọ̀rọ̀ wípé ó ṣeé ṣe kí a jáwé sóbì láti rí i pé à ń tẹ̀síwájú nípa ti àwọn ọ̀nà tá à ń gbà gbá bọ́ọ̀lù lórí pápá. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n fi ìdí rẹmi lọ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní òpin ọ̀sẹ̀ yìí pẹ̀lú àmì ayò 1-0. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé tí àwọn agbábọ́ọ̀lù mi bá ti bá mi sọ̀rọ̀ tí mo sì ti lè gbà sí wọn létí, kò sí nǹkan kan, torí pé èmi kọ́ ni màá bá wọn bọ́ sí orí pápá, èmi kàn máa kọ́ wọn bí wọ́n ṣe lè gbá bọ́ọ̀lù yẹn ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ ó dọwọ́ wọn. Eléyìí ló jẹ́ kí Erik ten Hag sọ di mímọ̀ pé àwọn ẹ̀rí àrídájú àbí ọ̀rọ̀ ìwúrí táwọn agbábọ́ọ̀lù rẹ̀ ti fún, ó ti fi òun lọ́kàn balẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbéra bí ajá fọ̀. Ẹ̀dá bọ́ máa gbéra bí wọ́n ní gbéra, alẹ́ òní la máa mọ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọn yóò jọ máa kojú ara wọn lálẹ́ òní ni o, kò ní dọ̀la. Ẹ jẹ́ ká wò, máa fún yín láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bó ṣe máa wáyé nínú ìdíje EPL lálẹ́ òní. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká wá lọ síbi ìdíje English Premier League lánàá ó wáyé o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, nígbà tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n láǹfààní láti gbìnàyà. Ẹ jẹ́ kí n mú èsì yẹn wá fún yín ká tó bọ́ sí ti àárọ̀ òní. Wolverhampton wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o, wọ́n na Burnley pẹ̀lú àmì ayò 1-0. Luton Town àti Arsenal, mo sọ di mímọ̀ fún yín wípé nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n padà jáwé olúborí pẹ̀lú 4-3. Báwo ló ṣe máa wáyé ní èní nínú ìdíje English Premier League? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé tó bá di aago 8:30, Brighton àti Brentford ni wọ́n máa kọ́kọ́ ṣíde ìdíje náà lálẹ́ òní. Crystal Palace àti Bournemouth àwọn máa kojú ara wọn. Fulham àti Nottingham Forest alẹ́ òní náà ní o. Sheffield United àti Liverpool, Liverpool ló máa lọ kí Sheffield United ní ilé wọn. Aago 8:30 nìyẹn náà láǹfààní láti máa wáyé. Tó bá wá di aago 9 kọjá ìṣẹ́jú 15, Aston Villa àti Manchester City wọ́n máa gbiná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo èèyàn fi ojú sọ́nà fún òun ni lálẹ́ òní, aago 9 kọjá ìṣẹ́jú 15 náà ni o, 9:15 ni ìyẹn náà máa wáyé. Manchester United àti Chelsea ní orí pápá Old Trafford, ìyẹn nílé Manchester United. Ẹ jẹ́ ká wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa yọrí sí. Gbogbo ẹ̀ ni màá fi àbájáde wọn tó yín létí tó bá di ọ̀la tàbá tó láǹfààní láti pàdé. Ìkan náà ṣe bẹ́ẹ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé lórílẹ̀‐èdè France, ìyẹn France Ligue 1, ìyẹn ìdíje tí wọ́n lápá abẹ̀yẹ. Marseille, aago 9 nìyẹn máa wáyé àti Lyon. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ látòrí pápá BGI TV. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò látòrí pápá BGI TV wá sí etí ìgbọ̀nyín. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé. Ẹ wò ó, ẹ̀ nígbà pẹ́nátì wọ tróyún ẹ̀ ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín bí wọ́n bá wà lọ wò ń kọ́ fún àǹfààní tèyín àti tèmi ló máa jẹ́ o. Títí dìgbà mìíràn, ètò olómi ọgbọ́n, ètò ojúmọ́ aláyọ̀ pẹ̀lú olómi ọgbọ́n ó ṣe bẹ́ẹ̀ ó ń tẹ̀sán wájú ẹ̀ kàródìmọ́ṣọ kàràṣọmọ́dì ṣèbí kídìí ṣáà ti má gbófò ni. Ojúmọ́ aláyọ̀ ó ń tẹ̀síwájú, ẹ má yí kúrò ń bẹ̀. Ire ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó wọn ní ká mọyìn sọ́wọ́ tún, ká mọyìn sọ́wọ́ sí, ká bomi yìnyín, ká kò sẹ́yìn, ká tún wá máa yín mú, ká fẹ̀yìn rìn láti yìn títí dé ìlú Ìsẹ́yìn. Ẹni tí ó yin ni kò ní yin ni. Ọwọ́ yìn ọ́, wọn yìn ọ́, máa rí wípé ó ń ṣe ohun tó ń ṣe lóòrèkóòrè nítorí pé ó mẹ́ni tó ń wọ̀ ọ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ó mọ́ wa sí ire, ó mọ́ wa sáyọ̀, ó mọ́ wa sáìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Òní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2023, ẹ̀rí wípé ó ń lọ náà nìyẹn. Tàbá ṣẹ́jú pẹ́ níwọ̀nba ọjọ́ tó wá kù kọ́dún yìí ó parí láṣẹ Èdùmàrè, wọn ò ní bá wa sunkún lágbára Ọlọ́run. Olúṣọlá Ṣọlá ló kọ tèmi yìí nẹ́kan ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mi màjú méjì ọmọ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sìn ní. A tún ti gàdé ètò lónìí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Lẹ́yìn tá a ti gbọ́ ròyìn lórí pápá, ẹ̀já kúrò lórí pápá káwọnú pápá ìròyìn lọ láàárọ̀ níyè eléyìí tí àwọn ìròyìn tá a ti mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láàárọ̀. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa. Láàárọ̀ òní yìí, nínú ìwé ìròyìn Vanguard, àyà àwọn kan máa ń já o láti lè lọlé, láti lè lọ ṣọdún Kérésìmesì.
Kí ló dé táyà wọn ń já láti lọ sọdún Kérésìmesì? Ní pé ojú ọ̀nà bọ́nà Àbújá bá wà lọ́nà ọ̀pẹ ni àwọn ò bá máa gbabẹ̀ o, nítorí ojú ọ̀nà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣojú ọ̀nà? Ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyẹn. Bákan náà, lórí làásìgbò níbi tí àdó olóró ti dún láàrin àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Kaduna, àwọn iléeṣẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mà ti rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ foríjì wá fún àṣìṣe yìí o. Ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Ẹ wo àwọn èèyàn ní ṣèṣì pa wá lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ nínú ìwé ìròyìn National Trumpet náà. Bákan náà, àjọ tó ń gbógun ti lílo oògùn olóró tàbí lílo oògùn lọ́nà àìtọ́, wọ́n máa ti sọ̀rọ̀ jáde wípé aṣọ lamọ̀ tẹ́ ń tà lórí ẹ̀rọ ayélujára, kẹta báàgì, kẹta wíìgì, èwo tún ní kẹ́ tún máa polówó oògùn, delivery is free, àṣìlò oògùn lélẹ́yìí o. NDLEA lókè gbàjarè yìí síta nínú ìwé ìròyìn National Trumpet tó fún kàkà kíyẹn síta. Ẹ wò ó, èèyàn kan sì wà nílé ẹjọ́ tí ń jẹ́jọ́ lọ́wọ́, Emefiele sì wà nílé ẹjọ́ tí ń jẹ́jọ́ lọ́wọ́. Òun tún mà ní àwọn tó jẹ́ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n mà tún ti bọ́wọ́ lù wípé kí wọ́n lọ fọwọ́ òfin, kí wọ́n lọ fi gbé ẹni tó jẹ́ gómìnà olú ilé ìfowópamọ́ lẹ́wà Kàndóso àti àwọn kọ̀ọ̀kan. Kí ló tún dé? Àìkú fánlẹ̀ ìfẹ́ kan tún ti ń ṣe. Ó di inú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní ìyé. Ẹ mọ̀ wípé bónílé ò bá tó lé ẹ̀ dáadáa, ó ṣeé ṣe ká lè jò kó wá bá tó àdíá fún ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì tó ṣe gbàgede nínú ojú fánà tó pè jáde. Ṣé ẹ máa kí ojú fánà fún yín o? Ẹ jẹ́ kì í fún yín o. Iléeṣẹ́ kan ètò jẹ́ pé àwọn iléeṣẹ́ tí ń ṣojú orílẹ̀-èdè Faransé lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa ti sọ wípé àwọn ṣetán o láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ EFCC láti lè mú àwọn tí wọ́n ń lo ẹ̀rọ ayélujára, ojú òpó ayélujára, láti lè fi ṣe màdàrú tàbí ìlọ́nilọ́wọ́gbà. Ẹ ti máa mọ̀ wọ́n, ẹ máa dárúkọ bọ́mọ yín bá wà nù, ẹ máa dá èmi ò ẹ jẹ́ rárá dá lé ń bẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ni oníyẹn ti jẹyọ jáde. Ẹ wo ọ̀rọ̀ bí owó bí owó kì í tán lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tún ti sọ pé àwọn nílò owó tó tó bílíọ̀nù 5 ó dín ní 40 náírà. Kí ló fẹ́ fi ṣe? Wọ́n náà fẹ́ fi tún Àjàòkúta ṣe. Ọ̀rọ̀ olórí Àjàòkúta yìí ó ti ń pẹ́ tipẹ́tipẹ́, ẹ̀rí bí nǹkan òun ṣe rọ́ọ̀sì tíbẹ̀. Wọ́n náà fẹ́ fi túbẹ̀ ṣe ni o. 35 billion naira lọ́nà wọn nílò. Èmi kò mọye tí mo nílò láti fi túnlẹ̀ ayé mi ṣe. Ń nílò tó bóyá bí ₦100 billion láti fi tún ní ayé òbí ṣe gbé. Ẹ jẹ́ ń lọ nínú ìwé ìròyìn Punch, òun nìyẹn ti yọ láàárọ̀ níyì lórí ọ̀rọ̀ àjápa àjápa. Ọwọ́ ti pálábá àwọn ti ṣẹ́gi òṣẹ́gun wá wọ̀ wọn ará ilé rẹ̀ báyìí o. Ọwọ́ pálábá àwọn ti ṣẹ́gi àwọn rèé o. Àwọn ẹ wá wojú wọn ní pópó báyìí o. Láti orílẹ̀-èdè Gambia lọ́nà wọn fẹ́ gba orí omi lọ sí orílẹ̀-èdè Europe o, lọ́ba gbé wọn ìwì, wọ́n dá wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ní àwọn ò fẹ́ padà kúrò wá sórílẹ̀-èdè, kí ló dé? Àfi kẹ́ ẹ padà sórí àáfún yín láṣọ àbá ẹ wo bá ṣe wọ̀ wọ́n láṣọ. Wọ́n ti dá wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Nínú ìwé ìròyìn Punch, òun náà ni ìyẹn ti jáde. Ẹ wo, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí mo ti dá lé ń bẹ̀ yẹn nínú ìwé ìròyìn Punch yẹn, níbi tí wọ́n ti dá àwọn mẹ́sàn-án kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ilé tó ní sí ìṣílọsíbọ̀ ìyún Nigeria Immigration lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ẹ̀ka ti Murtala International Airport eléyìí tó wà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí, òun ni wọ́n mà ti ń kí wọn gbé káàbọ̀ o, ká ilé bàbá kì í bọmọ lẹ́rù wọlé. Àwọn fẹ́ sá lọ kúrò nílé bàbá wọn ni wọ́n sì mọ̀ wípé béèyàn bá da, wọ́n ti gbàgbé pé ibi orí bá dání sí là á gbé, ká máa dúpẹ́ lọ́wọ́ orí o. Ibi orí dá wọn sí wọn gbébẹ̀ o, wọn kò ń dorí wọn láàmú ni o. Ẹ̀jẹ̀ mọ́ gbé yín débẹ̀. Àwọn wọ̀nyí òun ni wọ́n máa sọ pé wọ́n fẹ́ kúrò ní orílẹ̀-èdè Gambia lọ sí àwọn orílẹ̀-èdè Europe. Wọ́n wá ṣàlàyé, ẹ dákun, ẹ ṣe wá jẹ́jẹ́, ojú ọ̀nà tá a fẹ́ gbà yé òun gangan náà ni ojú ọ̀nà tí àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ti gbà torí sì kó wọn yọ ń bẹ̀. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ìṣílọsíbọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà yé, èèyàn arábìnrin Adékọ́lá Adéṣọ̀kan, ló ti wá gba gbogbo ọmọ Nàìjíríà lámọ̀ràn wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, etí yín mélòó? Ojú ọ̀nà tẹ́ ẹ sọ pé wọ́n fẹ́ máa gbà yẹn, ojú ọ̀nà yìí Páńpẹ́ ikú ni o, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ní wọ́n lè gba abẹ̀ tí wọ́n tún lè padà wá mọ́ o. Ó yẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Wọ́n ní àwọn tí wọ́n mú yìí, àwọn kan wà nínú wọn tó jẹ́ pé 30 ọdún ni wọ́n, àwọn kan wà tó jẹ́ pé ọmọ ọdún 21 ni wọ́n. Wọ́n wá ṣàlàyé pé nígbà tí wọ́n fẹ́ rọ́wọ́ tó wọn o, àwọn kan bá kán lómi nínú wọn o. Nígbà tó kán lómi tí wọ́n lúwẹ̀ẹ́ títí títí, wọ́n mọ̀mí yóò gbọ́ nágbára àti ọ̀nà ẹ̀ máa bọ̀, ẹ̀ farabalẹ̀ máa bọ̀. Wọ́n tún rọ̀ wọ́n lọ́wọ́ láti yọ wọ́n kúrò nínú omi. Nígbà tí wọ́n yọ wọ́n ràn wọ́n lọ́wọ́, ẹni àwọn tí wọ́n jẹ́ adarí orílẹ̀-èdè Gambia, wọ́n wá wò òṣùṣù pé ó dá ọmọ ogun ní wọn ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni àárọ̀ yìí lọ́wọ́, àábà yín tó páálí yín, kódà àábà yín ṣe gbogbo ètò láti dá yín padà sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n bá tún bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn olórílẹ̀-èdè Nàìjíríà o, ẹ̀bọ́n kódà ẹ̀jẹ̀ wà lórílẹ̀-èdè Gambia, àìrọ̀ o, àfi ẹ padà sórílẹ̀-èdè bàbá yín. Tó wọ́n ti gúnlẹ̀ sí ìlú Èkó báyìí. Ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ́dẹ́. Àwọn mẹ́sàn-án mi tún ti kún wa báyìí o. Àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ a kú àmójúbà. Ohun tí àwa tá à ń jẹ ike ráìsì kan tẹ́lẹ̀, àwọn mẹ́sàn-án mi tuntun máa kún tájọ máa jẹ ike ráìsì yẹn báyìí. Lórí ọ̀rọ̀ Àjàòkúta, gbogbo wa la mọ̀ iléeṣẹ́ yìí, òun náà ni wọ́n ti ń ṣe irin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè ọ̀rọ̀ lórí irin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Shuaibu Audu, òun ló ti ń sọ wípé ẹ wò ó, láti lè jí iléeṣẹ́ yìí dìde, àwọn yóò nílò tó bílíọ̀nù 35 náírà, eléyìí tí àwọn ti ń rawọ́ ẹ̀bẹ̀ lọ́wọ́ ilé ìfowópamọ́ pé kí àwọn lè fi jí dìde. Ó tọ́ o, ó yẹ wá máa gbọ́ báyìí o, bí ìgbà tí òkú tó kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni o, òkú Lásàrù ọjọ́ kẹrin ó jí dìde o. Àmọ́ títa Àjàòkúta, àmọ́jọ́ tó jẹ́ o, àsìmọ́dún tó jẹ́, àmọ́ ìròyìn tó ń jáde ni wípé àwọn nílò bílíọ̀nù 35 láti lè fi jí dìde. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí, ó ní ẹ má tẹ̀ dára yín láàmú, àwa náà ti wo bá a ṣe rí owó yìí. Wọ́n ní wọ́n ti ń pawọ́pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ kankan wípé láti lè gbá wọn gbé owó yìí dìde. Ẹni tó wá jẹ́ olórí àwọn akọ̀ròyìn ní ẹ̀ka náà, Tine Lulu Maureen, òun ló ṣíṣọ lójú àtẹ̀jáde wípé àwọn ti ń pawọ́pọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ Stanbic IBTC Bank ní ọjọ́ Ìṣẹ́gun ló ṣíṣọ lójú eléyìí ní ọjọ́ Ìṣẹ́gun nílùú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ẹ wò ó, ẹjá gbà wípé ńgbà bá jí dìde tán, òkú tó jí dìde ni o, ó padà dé, ó ní agbára lọ́wọ́ àti lókun ni o, nítorí pé ètò ọrọ̀ ajé yóò jí dìde, kódà yóò pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nígbà ó ṣe ọ̀nà náà rẹ̀, ó ní ẹ má gbàgbé wípé àwọn tún ṣe tán o láti pawọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka tó ń rí sí iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ má sì gbàgbé alákòóso Dave Umahi, nígbà tóun náà ti tẹ́ pẹpẹ wípé òun fẹ́ máa ṣe ojú ọ̀nà òní kan kéré lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àtìgbà náà ló ti ń ṣèpàdé pẹ̀lú arákùnrin pé ẹ̀yin lẹ́ mọ̀ pèsè ni o, ó dáa ká tó lè mọ̀ pèsè ni, iye owó báyìí òun náà ni à á nílò. Ẹni tó wá jẹ́ olùdásílẹ̀ ilé ìfowópamọ́ Stanbic yìí, Wọlé Adéníyì, eléyìí tí Débọ́lá Sẹ́ríkì tó ṣojú rẹ̀, ó ní àwọn ṣetán láti bù yín lówó, kódà láti yà yín lówó yìí, níwọ̀n ìgbà tí ẹ bá ti tẹ́ pẹpẹ gbogbo àwọn kan tẹ́ ẹ fẹ́ ṣe fún wa, tá a sì mọ̀ wípé ń tọ́ yìí ó nájọ́ ọ̀la ní tòótọ́, àwọn yóò tẹ́ pẹpẹ rẹ̀. Ẹ wo, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ pé àwọn nílò bílíọ̀nù 35 náírà, 35 billion naira, láti lè jí iléeṣẹ́ Àjàòkúta eléyìí tí ń pèsè irin lórílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jí dìde. Tọ́ nígbà iléeṣẹ́ irin tó ti rí báyìí, iléeṣẹ́ ike ńkọ́? Àmọ́ èmi náà ó dá iléeṣẹ́ ike lẹ̀ lápọ̀dọ̀ tèmi bí báyìí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ yẹn nínú ìwé ìròyìn Punch, ẹ jẹ́ ń gba ibi báyìí lọ nínú ìwé ìròyìn Daily Post. Ẹ mọ̀ wípé mo sọ wípé béèyàn bá to ilé rẹ̀ fúnra ara rẹ̀, ó ṣeé ṣe kí àlejò kó wá bá to ilé rẹ̀ fúnra ara rẹ̀. Òun náà ló dífá fún eléyìí níbi tí àwọn tí wọ́n ń ṣojú orílẹ̀-èdè Faransé tí wọ́n ti lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí tí wọ́n ṣèpàdé pọ̀ pẹ̀lú ẹ̀ka àjọ tó ń rí sí gbígbógun ti ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀. Níbẹ̀ ló ti fẹ́nu kò wípé bákà fọwọ́wọ́wọ́ báyìí, òun náà lọ́wọ́ fi ń mọ̀ o, àtijọ́wọ́ kan kò gbẹ́rù lórí o. Àwọn ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú àjọ EFCC láti lè gbógun ti àwọn tí wọ́n hùwà ìbàjẹ́ lórí ẹ̀rọ ayélujára lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde eléyìí tó tọwọ́ abẹnugan fún àjọ EFCC Tó tọwọ́ rẹ̀ wá, Délé Oyèwálé, ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí ló ń sọ wípé wo wọ́n ti wá ìyanjú sí o. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Faransé, ìyún France lọ́hùn-ún, Laurent Bailey náà ni wọ́n pe orúkọ rẹ̀, ló ṣe àbẹ̀wò sí ọ̀gá àgbà àwọn EFCC lórílẹ̀-èdè wa, Ọlá Olúkóyèdé, nílùú Àbújá. Níbẹ̀ ló ti ń sọ wípé ó pè wọ́n pé ẹ dákun, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bá yín gbógun ti àwọn ìwà burúkú yìí lórí àwọn tí wọ́n ń lo orí ẹ̀rọ ayélujára láti lè fi kówó jẹ tàbí láti lè fi wàhálà bí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú àtẹ̀jáde rẹ̀, Bailey yìí ó tún kí Olúkóyèdé, ó kí kú oríire wípé wò ó, báwo bá kájùlù yíya níyà Olúkóyèdé, ó kájú ẹ̀ bí wọ́n ti yàn ẹ́, wọ́n ti kí ọ kú oríire. Nígbà ó máa fèsì tú àkàsà, ẹni tó jẹ́ alága yányán fún àjọ EFCC yìí, Olúkóyèdé fúnra rẹ̀, ó ní ẹ wò ó, ẹ kólà kúrò lẹ́kọ̀ọ́ o, ẹ̀kọ́ kọlà, ẹ̀yin ò lè réèbó tó kọlà láéláé àfilẹ̀ Yorùbá. Èmi náà ti ṣetán o láti gbójú àgàn pẹ̀lú àwọn tó bá jẹ́ ọba ẹ̀ jẹ́ ojú mi méjèèjì yìí, my eyes on them. Òun náà ni Olúkóyèdé ló ń sọ wípé òun náà ti ṣetán o, kódà bọ́ba pàwọ́pọ̀ pẹ̀lú àwọn láti gbójú àgàn pẹ̀lú àwọn tó ń hùwà bàjẹ́ ìkówójẹ lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tàbí lílo ọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ láti lè fi àwọn ẹ̀rọ ayélujára máa fi jalè lórílẹ̀‐èdè Nàìjíríà yóò di ohun àfisẹ́yìn tí eegun aláré tó ń fi sọ rẹ̀. Ẹ wọ ẹjẹ́ sáré mélèé lónìí belenja àìkófánlẹ̀ ìfá máa ń ṣe ò ní kò pẹ́ kò pẹ́ yìí. Òun náà la máa sì mú ìròyìn wá tó ní í ṣe pẹ̀lú Godwin Emefiele, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gbogbo wa náà la sì mọ̀ bí Emefiele bó ṣe fi gbogbo wa fèlèfèlè lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú wípé a fẹ́ máa ná owó tuntun, tí wọ́n sì pàṣẹ pé owó àtijọ́ ká gbé sí jù sílẹ̀ láàrin ìṣẹ́jú péréte, láì ṣe pé bóyá wọ́n fún wa ní àsìkò fún ìgbà yìí o. Ní kọ́mọ́kébé, nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí tó wà lórí àléfà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tó gorí àléfà, òun náà ni àjọ DSS ni wọ́n náwó gan Emefiele. Nígbà tí wọ́n náwó gbé Emefiele tí wọ́n jù ú lẹ̀, EFCC náà tún náwó gan lápá kejì. DSS lápá kìíní, EFCC lápá kejì. Nígbà wọ́n náwó gan, wọ́n pàṣẹ wípé kó lọ máa jẹ́jọ́, wípé kó sanwó tọ̀nà. Ó sì ń jẹ́jọ́ lọ́wọ́ báyìí. Ẹ̀tún wá gbọ́ o, ẹ̀yin ará àdúgbò, tuntun tún ti dé o. Àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ yàn síbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà olú ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀gbẹ́ni Ọláyẹmí Kàǹdóso, àti ẹni tó jẹ́ olórí olùṣirò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, arábìnrin Olúwatóyìn, pẹ̀lú àwọn 17 míì náà mà lọ sọ wípé wọ́n ti bọ̀wọ́ lu ìwé wípé kí wọ́n lọ rọ́wọ́ tó wọn wá o, kí wọ́n wá máa dáhùn àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan eléyìí tí wọ́n máa fi kàn wọ́n o. Ṣe rí àbá yìí, òun náà mà ní ẹnìkan tó jẹ́ aṣòfin tó ń porúkọ rẹ̀ ní Fred Agbebe, tó ń ṣojú apá ibìkan láti ìpínlẹ̀ Bayelsa láti inú ẹgbẹ́ òṣèlú PDP, ló mà léwájú rẹ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí ń gbọ́rọ̀ lórí rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Lórí eléyìí tí Àgbébí sọ yìí, ó ní ẹ wò ó, kí wọ́n bọwọ́ lu ìwé òfin wípé kí wọ́n lọ rọ́wọ́ tó wọn wá o, kí wọ́n sì wá jẹ́jọ́ lórí gbogbo àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n yé. Ẹ wò, wọ́n ti ní Kàndóso tí lọ́dún kan lórí àléfà, ó ti ń di wípé kí wọ́n máa pè é, kí wọ́n lọ gbé ó tún rúgbó bọ̀ o. Emefiele àìtí ìjẹsàn ẹran rẹ̀ àìjẹ́tán lẹ́nu o. Wọ́n tún sọ ẹran Kàndóso, wọ́n tún sọ sí wa lẹ́nu. Mélòó la wá fẹ́ jẹ tán? Ẹ̀ẹ́dẹ̀ rọra máa rọ̀ọ̀ṣì wa. Orílẹ̀-èdè Nàìjíríà yóò kúkú da, kò ní yẹ̀lẹ̀ láṣẹ Elédùmarè. Ẹ̀jẹ̀ ń kúrò lápá bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ń tún gboko bòmíì lọ o. Àjọ NDLEA wọ́n ní kí ló dé bàtà lámọ̀ tẹ́ ń tà lórí ẹ̀rọ ayélujára, kẹta sọ kẹta wíìgì, èwo tún lóògùn, delivery is free. Kí ni kí ló dé tó le tó bẹ́ẹ̀? Ó yẹ jẹ́ máa gbè yín débẹ̀ o. Àjọ tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà tàbí àṣìlò oògùn lórílẹ̀‐èdè yìí, ìyún àjọ NDLEA, ló mà ti ké gbàjarè sí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ̀tú wá gbọ́ o, ọ̀nà àṣìlò oògùn olóró, àṣìlò oògùn míì tún lélẹ́yìí o, eléyìí tó ń lọ káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n ṣiṣọ́ lójú eléyìí níbi ọ̀rọ̀ kan tí wọ́n ti ń sọ wípé.
Àṣìlò oògùn, ipa tí àwọn òbí ń kó nínú rẹ̀ níbi ayẹyẹ ọlọ́sẹ̀ kan eléyìí tí wọ́n ń ṣe fún àwọn tó jẹ́ agbẹjọ́rò obìnrin ní ìpínlẹ̀ Kwara, ẹ̀ka ti ìlú Ìlọrin lánàá òde òní. Ẹni tó jẹ́ olórí àwọn NDLEA ní ìpínlẹ̀ ọ̀hún, iyún Ibrahim Muhammed, òun náà ló máa sọ lè pé eléyìí tún ti ń wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́. Kí la máa wá láàrin ọ̀dọ́ tá a wá ní rí báyìí? A ti mọ̀ wípé ẹ̀ ń ta pọ̀ mọ́ online, èwo tún ni oògùn online báyìí eléyìí tí wọn àwọn oníbàárà wọn mọ onírà, wọn onírà kò mọ oníbàárà. Òun tọkọ̀ nílò ní pé kí wọ́n ti ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, kí wọ́n sì mọ pera wọn, kí wọ́n gbé fún wọn lọ́kọ̀, kí àwọn lọ́kọ̀ kó sì gbé lọ fún àwọn tó ní. Ó ní ẹ wò ó, ojú wa ń bẹ lórí yín báyìí o, kì í sọwọ́ Olúwa tí ń bẹ lórí ayé yín. Ojú wa tí ń bẹ lórí yín báyìí, á gbé yín fò, kódà a tún gbé yín sáré lelelele báyìí náà ni ó mọ̀ gbé yín sáré o. Ó ní àtọ́nírà, àtọ́ní, àtẹni tí ń tà, àtẹni tí ń we bíìlì, ẹni tí ń bá wọn gbé, gbogbo yín pátápátá, ojú wa ti ń bẹ lára yín o, àmọ́ rọ́wọ́ tó yín. Ẹ wò ó, inú ìwé ìròyìn National Trumpet ló fún kàkàkí ìròyìn jáde láàárọ̀ òníye. Kó tó di pé mo tẹ̀síwájú mú ìròyìn méjì tó kù, ẹja dókè lọ́hùn, bá a bá padà dé, àmọ́ àwọn ìròyìn wa tó kù, à ń bọ̀.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ̀jẹ̀ tí wàá máa tẹ̀síwájú o nínú ìròyìn wa. Tẹ́ ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lábúlé kan ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Àìkú Sunday, níbi tí ẹ̀rọ eléyìí tí wọ́n ń fò bíi labalábá, eléyìí tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n máa fi ń pín àdó olóró bí ẹni pín àkàrà sórí ẹ̀kọ́ fún àwọn agbésùmọ̀mí, òun náà ló máa fò káàkiri o, ló lọ sí abúlé kan eléyìí tí ó fi pín àdó olóró síbẹ̀. Wọ́n wá ní àwọn èèyàn yìí ni wọ́n ní wọ́n máa parapọ̀ nítorí wípé wọ́n mọ̀ ń gbàdúrà sọ Ọlọ́run ẹlẹ́dàá wọn tí wọ́n pè ní mọ̀lúdàbí ní ti àwọn mùsùlùmí. Nígbà àdó olóró ọ̀hún náà tó balẹ̀ gúdẹ̀ láàrin ibẹ̀ ló sì pa àwọn tó tó 93 nínú wọn, táwọn 60 tí wọ́n sì farapa yánnayànna. Láti ìgbà yìí ni wọ́n mọ̀ tí ń ké gbàǹjarè sí ìjọba àpapọ̀ pé irú kí leléyìí, nígbà tó jẹ́ wípé ẹ̀tún pa àwọn aráalé. Ó yá o, ẹ jẹ́ kí n wá máa gbé yín débẹ̀. Iléeṣẹ́ àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n mà ti sọ pé ẹ dákun, ẹ má bínú o, wípé irú eléyìí ló máa ṣẹlẹ̀. Wọ́n ní ẹ wò lóòótọ́ àti lódodo, àwọn fẹ́ gbéná wojú àwọn agbésùmọ̀mí eléyìí tó wà ní abúlé ní Gẹ́má ní ìpínlẹ̀ Kaduna mà ní o. Ṣùgbọ́n ó ṣe wọ́n láàánú púpọ̀ púpọ̀ wípé àwọn tó jẹ́ pé wọ́n tẹ̀ náwó nínú wàhálà abi tó sì jẹ́ àwọn aráàlú, òun náà ni ìṣẹ̀lẹ̀ yìí ló máa ṣẹlẹ̀ sí o. Òun ni ẹ wò ó wípé kò dùn mọ́ àwọn nínú o. Wọ́n sì wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má bínú. Ọ̀rọ̀ yìí ló máa ń wáyé o lẹ́yìn ọjọ́ kan tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu tó ti sọ fún àwọn aráàlú náà wípé ẹ fọkàn yín balẹ̀, òun ti pàṣẹ pé kí wọ́n lọ ṣe ìwádìí eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ sí i. Ní báyìí o, àwọn ẹ̀ka àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti wá rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ má bínú fún ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀, kò dùn mọ́ àwọn nínú o. Lánàá òde òní yìí, òun náà ni wọ́n sọ lè jáde ní ìpínlẹ̀ Kaduna nígbà tí àwọn tí wọ́n jẹ́ ọ̀kan àwọn tí wọ́n jẹ́ aṣojú ìjọba ìpínlẹ̀ Kaduna àti olórí fún àwọn ọmọ ogun ilẹ̀ wa, ìyún Taoreed Lágbájá, tó ń ṣe àbẹ̀wò sí abúlé náà Túndúnbírí ní ìjọba ìbílẹ̀ Igabi.
Àwọn kò wá tóun nìkan ṣo ló ṣe àbẹ̀wò síbẹ̀, kódà àwọn Arewa Consultative Forum, àwọn náà ṣe àbẹ̀wò síbẹ̀. Sultan ti ìlú ìpínlẹ̀ Sokoto ó ṣe àbẹ̀wò síbẹ̀. Kódà àwọn tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party àti PDP, èèyàn Àtíkù Abubakar pẹ̀lú Peter Obi, òun náà ṣe àbẹ̀wò síbẹ̀ ní àsìkò náà. Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard, òun ni àti rí yẹn gbé jáde ní àárọ̀ òní yìí. Ẹ jẹ́ mẹ́lẹ̀ kí n máa fi káàdì ẹ̀ nílẹ̀ lápá ibi báyìí. Àwọn kan màdé o tí wọ́n sọ wípé ẹ̀rù ń bà wọ́n, àyà wọ́n ń já láti lọ sílé fún ọdún Kérésìmesì. Bá ò bá gbàgbé wípé oṣù tá a wà yìí, ọjọ́ 25 oṣù tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni à ń sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí Jésù Kristi tá a máa ń pè ní ọdún Kérésìmesì jákèjádò àgbáńlá ayé pátápátá. Orílẹ̀-èdè Nàìjíríà kò gbẹ̀yìn nínú rẹ̀. Àwọn ẹ̀yà Ìgbò ní apá abìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ wípé ẹ̀rù ń bà wọ́n láti padà sí ilé láti lè lọ sọdún Kérésìmesì àti ọdún tuntun, nítorí àwọn nǹkan tí àwọn máa pàdé ní ojú ọ̀nà. Nígbà tí wọ́n bá pàdé gbogbo àwọn kan yìí lójú ọ̀nà, kí àwọn kan tánà wọ́n máa pàdé lójú ọ̀nà? Wọ́n ní àwọn ibùdó àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n ti máa ń yẹ ọkọ̀ wò, checking point, ibi báyìí checking point o, ibi checking point o. Kódà wọ́n ní nínú máìlì ẹ̀gẹ̀ kan, ó lè jẹ́ pé bíi checking point bíi 10 òun náà ni ó wà ń bẹ̀. Wọ́n wá máa ní káwọn máa mówó wá lọ́tún àti lọ́sìn. Ó ní ẹ wò ó, ojú ọ̀nà Èkó sí ìlú Onitsha, pàápàá jùlọ Àbújá sí Enugu, bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn ibùdó àwọn ọlọ́pàá tàbí àwọn ọmọ ogun tó wà níbẹ̀, àwọn owó tí wọ́n máa ń gbà lọ́wọ́ bíi kó gba 4,000, 1,000, 2,000 lọ́wọ́ wọn, kò wá tún ní jẹ́ lọ́wọ́ ọlọ́kọ̀ nìkan, ó tún ṣe ṣe kí wọ́n máa gbà lọ́wọ́ àwọn tí wọ́n wà nínú ọkọ̀ náà. Ẹ̀rù ń bà wá o láti lọ sí ilé. Ọ̀tọ̀ lètò ààbò, ọ̀tọ̀ tún ní tàwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n máa máa gbowó lọ́wọ́ wa. Ẹ wo ìwé ìròyìn Vanguard ló gbé yín jáde láàárọ̀ ni. A ní ìrìn jù báyìí lọ nínú ìwé ìròyìn wa láàárọ̀ òní yìí. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, a máa wọ abala kẹta eléyìí tó ká díẹ̀ nínú ètò wa Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní yìí láti lè lọ gbàlejò. À ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ìpele tá a wà yìí, òun náà ni ìpele yíyànnàná àwọn ìròyìn eléyìí tí a ti mú wá láàárọ̀ níyì. Ohun tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ ká mẹ́nubà láàárọ̀ níyì, ẹ jẹ́ kí n kí àlejò. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ẹ kú ojúmọ́, ẹ̀yin èèyàn wa o. A kú ìkàlẹ̀ sórí ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Láàárọ̀ òní yìí, ibi tí mo kọ́kọ́ fẹ́ bẹ́ ká bá wo ìròyìn tí mo kà gbẹ̀yìn, àwọn kan ni wọ́n sọ wípé ẹ̀rù ń bà wọ́n láti padà lọ sí ilé fún ọdún Kérésìmesì àti ọdún tuntun. Látara ẹ̀, nígbà tí wọ́n wá ń béèrè pé kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ọ̀tọ̀ lètò ààbò, àwọn tá a tún pè ní ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ kí wọ́n máa dáàbò bò wá. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ lórí eléyìí ni pé àsìkò ọdún la wà yìí, ọdún ń bọ̀, kí àwọn tó kàn kọ́ lè máa tètè bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Nígbà tẹ́rù bá ń bá àwọn èèyàn láti lọ lọlé fún ọdún, láti lè lọ kí àwọn mọ̀lẹ́bí wọn, Ètò ààbò wà lẹ́gbẹ̀ẹ́ kan, ọmọ tí a wá pè ní ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ní ẹ̀rù ń bà wọ́n torí ojú ọ̀nà tí wọ́n wà, ibùdó tí wọ́n wà tí wọ́n pè ní checkpoint, lóòótọ́ àti lódodo lójú ọ̀nà márosẹ̀ ó jẹ́ kí wọ́n wà ńbẹ̀ nítorí àwọn agbésùmọ̀mí. Wọ́n wá ní checkpoint yẹn kò wá jìnnà síra wọn. Bàbá wa ní checkpoint ń bí, checkpoint lọ́hùn, owó tó máa gbà lọ́wọ́ àwọn wípé kódà ó tó sọdún bọ́wọ́n bá délùú tàbí bọ́wọ́n bá wà ní kiri. Kí lẹ tún lè rí irú kàńdá wo ní ń bẹ nínú rẹ̀ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí? Ọ̀tọ̀ ni à ń bẹ̀rù àwọn ajínigbé, ọ̀tọ̀ la tún ń bẹ̀rù tiwọn báyìí fún parí ọdún.
Ẹ ṣeun olóòtú. Ṣé ẹ rí irú tí dàpọ̀ mọ́ ṣàpàtì báyìí? Ntẹ́mi lérò ni wípé ìjọba àpapọ̀ gbọ́dọ̀ ṣe àfọ̀mọ́ àwọn ètò aláàbò wa. Torí pé tá a bá gbàgbé, a rí wípé gbogbo ìgbà táwọn Boko Haram tó ń fa wàhálà wọn náà tẹ́lẹ̀, àwọn kan ṣáà ni wọ́n ń ṣalamí fáwọn Boko Haram.
Bẹ́ẹ̀ ni.
Pé a tún fìgbà kan gbọ́ wípé àwọn kan lọ gbóúnjẹ fún wọn, àwọn kan lọ ń gbowó fún wọn, àwọn kan lọ ń kó nǹkan fún wọn nínú aginjù tí wọ́n wà.
Wọ́n ṣà ń jẹun. Owó lọ́ fi ń rà bọ́.
Báwo náà ṣe ń rówó? Báwo náà ṣe ń róúnjẹ? Léyìí tó túmọ̀ sí pé ìjọba gbọ́dọ̀ wá bí wọ́n ṣe ṣe àfọ̀mọ́ gbogbo àwọn agbófinró àtàwọn elétò aláàbò, torí pé a lè rí lára wọn tí ó gbàbọ̀dè forílẹ̀-èdè tíjọba ò bá ṣe tó yẹ kí wọ́n ṣe.
Ẹ tọ́ a ti ní kọ̀ǹdá ti ń bẹ nínú ìrẹsì nígbà yìí, wọ́n ti pe ìjọba sí àkíyèsí lórí eléyìí. Ọ̀tọ̀ ní tá à ń bẹ̀rù àwọn agbésùmọ̀mí, ká tó wá máa bẹ̀rù àwọn ẹ̀ṣọ́ aláàbò, nítorí pé bí àsìkò ọdún bó ṣe ń bọ̀ yìí. Ẹ yẹ́sà, ibi tí mo tún wá fẹ́ ká lọ ní àárọ̀ ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ bá kó 10 lẹ̀, 8 nínú wọn ló fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ti wá sọ́ di àṣà, wọ́n ti ń pè ní jápa. Kódà ìròyìn bí ìròyìn bá máa gbé, wọn á kọ́kọ́ kọ jápa síwájú ẹ̀. Lédè Yorùbá ní jápa yẹn, ó túmọ̀ sí pé kéèyàn sá kúrò ibi téèyàn wà. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Gambia. Ẹ wo Gambia sórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ojú ọ̀nà kan wà ńbẹ̀ tí wọ́n máa ń gbà lọ sí àwọn orílẹ̀-èdè Europe, lórí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ńbẹ̀. Wọ́n tún wá sọ pé káwọn dá wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní rárá, wọn ò padà sórílẹ̀-èdè Nàìjíríà. Àfìgbà tí ìjọba orílẹ̀-èdè Gambia ní láé tí wọ́n wà wọ́n wá sí ìlú Èkó. Kí ni ohun tó ń ṣẹlẹ̀ gangan lórílẹ̀-èdè yìí? Kí ló ń fà á? Kí ló tún wá jẹ́ kí àwọn èèyàn kan máa fẹ̀mí ara wọn wéwu lórí omi? Kí la lè rí sílẹ̀ yìí?
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, ń fẹ́ fi àkókò ìmọ̀ ọ̀rọ̀ ìjọba àpapọ̀ wa. Wọ́n ní pé bóde ò bá dùn bí ìgbẹ́ nílùú rí. Léyìí tó túmọ̀ sí pé tílé bá dáa, àwọn èèyàn ò ní sọ pé àwọn fẹ́ filé lẹ̀ káwọn ọmọ sá kúrò, káwọn ọmọ lọlẹ̀ òkèrè. Eléyìí túmọ̀ sí pé ìjọba àpapọ̀ kí wọ́n bá wa gbìyànjú láti túnlé ṣe kó lè dàbí ibi tí ó wù ní gbé, táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò fi ní mọ́ sọ pé àwọn fẹ́ lọ mọ́ ṣe àtìpó láwọn orílẹ̀-èdè míì. Àti wípé tá a bá tún ní ká wá wò ó, èyí tí wọ́n á mọ̀ fi àkókò yìí náà rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó bá fẹ́ forílẹ̀-èdè yìí sílẹ̀ kó gba ọ̀nà tó tọ́ àtèyí tó yẹ, kó rí wípé ìpè ìwé ìwé ìrìnnà òun ó pé pérépéré, kí wọ́n sì make sure pé àwọn rí wípé àwọn lóye ibi táwọn ń lọ, àwọn tí wọ́n fẹ́ lọ bá kí wọ́n ti mọ̀ sílẹ̀.
Ìwé ìrìnnà ẹ̀ Kó tó di kó lọ.
Tó bá ṣe pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ lọ́hùn ni, kí gbogbo eléyìí ti wà létòlétò, torí wípé àìṣe eléyìí kí jápa kó mọ̀ bá wa lọ padà wá di já padà o.
Bó bá tẹ̀ ń ṣì ń di já padà ṣe bí ó dáa, kó má lọ di wípé à ń fẹ̀mí ara wa wéwu. Kódà nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé ẹni tó jẹ́ gíwá àwọn olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ìṣílọsíbọ̀ ti sọ wípé ojú ọ̀nà táwọn èèyàn ń gbà yìí, páńpẹ́ ikú òun ni wọ́n pè é. Wo ní belenja yìí náà ni àárìmọ́ ní àárọ̀ ní ẹ bá mi dágbére fún àwọn aráalé láàárọ̀ ní.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i, òní ó dáa o, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àwa tá a fẹ́ forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, mo gbà ládùúrà wípé orílẹ̀-èdè yìí yóò padà wá dáa. Ẹ já ní sùúrù. Ìjọba àpapọ̀, ẹ̀yin náà rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ bá wa wọ̀rọ̀kọ̀ kẹ́ ẹ fi ṣàdá, torí pé ẹ ojú òtí mi, ojú òtí ọ̀rẹ́ mi, gbogbo wa lójú jọ ń tì o.
Tá a bá tún lé ṣe, ilé ó dùn gbé fún àwọn. Kódà àwọn ọmọ wa tó ń bẹ nílé òkèèrè tó ń ṣe dáadáa dáadáa náà, yóò wù wọ́n láti wálé láti wá ṣe sílé. Ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn àgbà bọ̀, wọ́n sọ wípé ẹni tó ń lọ sẹ́dẹ tó bẹ́ẹ̀dẹ̀ jẹ́, kò sí bó ti lè pẹ́ tó lẹ́dẹ o, yóò padà sẹ́dẹ̀ ni o.
Kí ló dé wá? Á padà sẹ́dẹ̀.
Ẹ̀sìn orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà nà.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Ẹ wo, ẹ bá ń kìlọ̀ fẹ́ni tá a gbé sórí ẹṣin tí ń sọ̀pàkọ́ léńjẹ léńjẹ wípé ẹ̀ní lónìí kò lọ́la o. Olúṣọlá Ṣọlá ló kọ mi, Oyènẹ́kàn ló kọ bàbá mi, Olómi Ọgbọ́n ló ń sọ wípé láyọ̀láyọ̀ lápàdé.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.